To our God, hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ tó fún wa. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ. A gbé fún ìdáwọ́lé rẹ. A gbé fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Bàbá, àwa gbójú wa sókè sí ọ. Bàbá, jẹ́ á rí ọ. Jésù, nawọ́ agbára rẹ jáde. Ọwọ́ ògo rẹ, Olúwa, nà án. Bú jáde lónìí. Ṣe ìyanu ńlá. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́. Children of God, let's begin to thank the Lord for this grace in our life. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí nínú ayé wa lónìí. Let's thank Him for the grace of God towards us. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún àánú Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa. Pé Jésù ṣé o. Jésù mà ṣé o. Jésù, a yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ. We thank you, God. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, èyí tí ìwọ Ọlọ́run fún wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọwọ́ agbára rẹ̀. Let's thank Him. Let's glorify Him. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún ògo rẹ̀ nínú ayé wa. Let's begin to thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá èyí tó ṣe nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́ nínú ayé wa ní ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí lórí iṣẹ́ wa, lórí ọ̀nà wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's thank Him. Let's bless the name of our God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́ pé Jésù ṣé o. Wọ́n tó pọ̀ nípa tagbára, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Let's thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó tóbi o. Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo. Lift your voice and just begin to bless Him. Ẹ ká gbé ohùn wa sókè ká yin Ọlọ́run yìí. Pé Jésù ṣé. Pé Jésù, a yìn ọ́. Pé Jésù, a gbé ọ ga. A gbé ọ ga fún ògo rẹ̀. We thank you for your grace of your love towards us. A gbé ọ ga fún ògo rẹ̀. We thank you for your grace towards our life. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. We thank you, O God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Olúwa ṣeun. Ọba tó dára sí wa. The Lord that is good to us. Olúwa ṣeun. The Lord that is faithful to us. The Lord that is kind to us. The Lord that is good to us. The Lord that is there for us at all time. Ọba tó wà níbẹ̀ fún wa ní gbogbo ọ̀nà. And let's thank Him. Appreciate Him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí. Jésù Kristi ó ṣé o. Jésù Kristi ó ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀, ó mà ṣe fún ayé mi. Aláàánú ayé mi, ó mà ṣe é. Olóore ọ̀fẹ́, ó ṣé o. Jésù ṣé. Let's thank Him. Let's glorify the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Thank Him for the grace of God. Dúpẹ́ fún àánú Ọlọ́run èyí tó yí ayé wa ká. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi gbà wá. Ọwọ́ agbára rẹ̀ tó fi kó wa yọ. Àánú rẹ̀ tá a rí gbàṣẹ́. Thank Him. Lift your voice and thank Him. Thank Him. Thank Him. Worship Him from the bottom of your heart. Ẹ ká dúpẹ́ láti inú ọkàn wa ni fún oore ọ̀fẹ́ yìí àtọwọ́ agbára rẹ̀ fún àánú yìí. Ẹ ká dúpẹ́ fún ohun t'Olúwa ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa, àánú rẹ̀ ní ọ̀nà wa gbogbo.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o, Jésù ṣé o. Mo yìn ọ́, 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 a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Ìwọ la gbé ga lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìwọ la fi gbogbo ògo fún. Ìwọ ló ní gbogbo agbára. Thank you, Lord, fún ayé mi. Thank you, Lord, for my life. Thank you, Lord, for my life. Thank you, Lord. Dúpẹ́ fún ayé rẹ sẹ́. Dúpẹ́ fún ayé rẹ. Dúpẹ́ fún ìrìn àjò rẹ. Can we lift our voice and thank him? Ọba tó bẹ̀rẹ̀ mú ọ bẹ̀rẹ̀ oṣù yìí, tó fi dá mi lójú pé yóò mú ọ parí ẹ̀. Thank you, Lord Jesus, for the journey. Ibi tó bá dé yìí o. And thank him for where he's taking you. Dúpẹ́ lọ́wọ́ fún ibi tó mú ọ lọ. Dúpẹ́ fún àǹfààní yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Olúwa ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jẹ́ kí ọpẹ́ rẹ pọ̀ níwájú rẹ̀ sẹ́. Jẹ́ kí ọpẹ́ wa pọ̀ níwájú Olúwa. Jẹ́ kí ọpẹ́ wa pọ̀ níwájú Olódùmarè fún oore ńlá tó ṣe, fún àánú tá a rí gbà, fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fìyìn fún ọ. Jésù ṣe fún àǹfààní rẹ nínú ayé mi, fọwọ́ agbára rẹ lórí ọ̀nà mi gbogbo. Can we lift our voice and bless him? Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́, mo yìn ọ́, mo gbé ọ ga, mo fọpẹ́ fún ọ, mo fìyìn fún ọ, mo fìyìn fún ọ, mo dúpẹ́ fún ohun tó ń ṣe ní ọ̀nà mi gbogbo nínú ayé mi. Dúpẹ́ nínú ayé ọmọ rẹ. Thank him. Lift your voice, bless him, exalt the Lord for the grace of him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank him for the kindness of God towards your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé rẹ. Thank him for the blessing. Dúpẹ́ fún ìbùkún Ọlọ́run fún ayé rẹ. Thank him for the love of God. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run, ọba tó fẹ́ ọ, not because you are good, not because you are bad. He loves you. Ó nífẹ̀ẹ́ rẹ. Kò ṣe torí pé ó dára, kò yẹ pé ó dára ọ̀rọ̀, ó fẹ́ wa ni. The love of God for our life is uncomparable, never depreciate, never diminish. I lift our voice and thank him. Ikatayabayaba, Shentoli mekete, lezon pledota, le frendo simpolia, la canto limesente, bukote libara. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo wá fi ọpẹ́ fún ọ ní o, fún ohun tó ń ṣe inú ayé mi. I'm here to return all the glory. That's the first thing you do. To return all the glory back to God. Ohun àkọ́kọ́ nìyẹn, láti dá ògo padà fún Ọlọ́run. That's the first thing we have to do coming before him. Ohun àkọ́kọ́ láti ṣe tàbá wá síwájú ẹ̀ yìí, láti dá ọpẹ́ padà fún ohun tó ṣe fún ìrìn àjò náà. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́, ọba tí òjò sẹkún. Ah, makaili masaida lè prendo ṣíkẹ̀ tẹ̀lẹ́bọ̀. Mo gbé ọ̀gá Ọlọ́run, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. I'm here to lift my voice before you. I'm here to worship you. I'm here to exalt you. I'm here to worship you, God, because he deserves it. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Lift your voice and thank him. Mayaka pate kelebashe, lekete le masekelebo, rapate kele masoto lekebo, rapato rebase kelebo, maye kete le meshentelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Repate le mashindelebo for the grace of God, fún oore ọ̀fẹ́ rẹ̀, fún àánú rẹ̀ sẹ́. Thank him for the journey of your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ̀. Thank him, the Lord that is there with you. Ọba tó dó tì ọ́, the Lord that is there for your life. Ọba tó bọ́ tó dó ta ayé rẹ̀, tí ò bá ṣe pé Olúwa tó wà nípa tiwa o, kí la bá máa wí o? Ní kàtàyàbà ọ̀tá fẹ́ kó dojú délẹ̀ ni. The enemy want to destroy it. The enemy want to destroy our life, but Ọlọ́run ni ò jẹ́. Can we lift our voice and say, Father, I'm here to return the glory back to your name. I'm here to worship you. I'm here to exalt you. I'm here to give that praise to you because you deserve it. Daddy, I worship you. Jehovah God, I honor you. You are so good. What a mighty God that we serve. What the wonderful God. What the glorious God. Lift a voice and bless the Lord. Ikabayamba shendeyaba. La plando plendesele. Bukushantelebo. Open your heart to pray. Lift your voice to him.
Give that praise to Him. Give that honor to Him. Give that worship to Him. Exalt Him. Exalt the Lord. Thank you, Lord Jesus. Oh, thank Holy Spirit. Matata ta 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 ta. La taruba shandia. La prendo shikelebo. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Jesus. Worship Him from the bottom of your heart. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé rẹ. Thank Him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. We thank you, God. We thank you, God. We thank you, God. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. O ṣé, o ṣé, o ṣé, bàbá. O ṣé fún ayé mi o. O ṣé fún ìrìn àjò ayé mi o. Mo dúpẹ́ dúpẹ́ lórí ayé àwọn ọmọ mi. Can we thank Him concerning your children? Dúpẹ́ fún ìrìn ẹ kò ń ṣe nípa agbára wa. Ẹ̀ ń pàtẹ́kẹ̀tẹ̀kẹlẹ́bù kaba lẹ́sẹ̀ndọ̀lẹ́bẹ̀zẹ̀ndẹ̀lẹ́bù. Lift up voice. Kò ń ṣe nípa ìmọ̀ rẹ, kò ń ṣe nípa òye rẹ, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́. Is by the grace of God that you are standing. Is by the grace of God that you are living. Nípa orí ọ̀fẹ́ yẹn máa ṣe tètè. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ o, agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára àmì kọ́ o, agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́ o, agbára Ọlọ́run ni. Àánú tí mo rí gbà o, agbára mi kọ́. Ó yá, agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Lórí ọmọ o, agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Lórí aya, agbára mi kọ́. Lórí iṣẹ́, agbára Ọlọ́run. Ó yá, fògo fúnṣẹ́. Agbára mi kọ́ tó fi mí, agbára Ọlọ́run ni tó fi rìn láyé. Agbára mi kọ́ tó fi ń jẹun, agbára Ọlọ́run ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Agbára ò bá dá ògo padà fún Ọlọ́run yìí. Agbára tó fi wà lórílẹ̀‐èdè tó wà yẹn sẹ́ o, agbára mi kọ́ tó fi ríṣẹ́ láyé. Agbára tó fi rílé kọ́, tó fi rọ́mọ tọ́, agbára mi kọ́. Ó yá o, ó yá, agbára lọ. Ó yá, dúpẹ́ sẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ. Agbára, jẹ́ kó mọ̀ pé agbára rẹ̀ ni. Agbára, jẹ́ kó mọ̀ pé orí ọ̀fẹ́ rẹ̀ níṣẹ́. Agbára mi kọ́ o, bàbá mi o. Ìgbàlà ọkàn rẹ ń kọ́ tó pè sínú agbo ìgbàlà. Agbára mi kọ́, oore ọ̀fẹ́ ni. Agbára Ọlọ́run ni. Kábíyèsí, agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o, agbára mi kọ́. Mẹ́sáyà, Mẹ́sáyà, Ọlọ́run mi, ó ṣé o, mo wá yìn ọ́ lógo, ó ṣé o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Mẹ́sáyà yìí, ẹni tó ṣe fún ọ. Thank for our salvation. Thank for the Lord of our salvation, the God of our salvation, Ọlọ́run ìgbàlà wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún orí ọ̀fẹ́ tó fún ọ, fún àánú tó rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. We thank you. Thank you, Lord. Thank you, Lord Jesus. Thank you, Holy Spirit. We thank you. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, o ṣé o, ṣé o, Jésù ṣé o, lóore ọ.
Ọlọ́run òtítọ́, mo gbé ọ ga. Olóore ọ̀fẹ́ ńlá. Olóore ọ̀fẹ́ lórí ayé rẹ ni mò ń wí sẹ́, Ọlọ́run mi. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà. Àìmọ̀ ṣáńdàyà. Ọba tó yọ ọ́ lọ́wọ́ òṣì ayé sẹ́. Alágbára tó yọ nínú ọ̀fìn ayé. Aláàánú ayé rẹ ni mò ń wí. Ọba tó ṣàánú ilé rẹ ni mò ń sọ. Kábíyèsí. Óyá, óyá o, olóore ọ̀fẹ́ o. Ẹlẹ́rù alágbára, Ọlọ́run àgbáyé. Mo gbé ọ ga, oore tó ṣe nínú ayé wa ó sẹ́. Olóore ọ̀fẹ́ kò bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹlẹ́rù ó ṣe bàbá. Ọlọ́run àgbáyé. Mo gbé ọ ga, kábíyèsí. Afọbajẹ Olódùmarè. Ọba tó bá ikú lórí ayé rẹ o. Ọba tó bá àrùn lórí ilé rẹ o. Lift your voice and praise him. Lift your voice and worship him. Olóore ọ̀fẹ́ ayé rẹ ni mò ń wí. Aláàánú ayé rẹ ni mò ń sọ. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o. Ẹ ṣé o. Mi gbọ́. Lórí ilé, lórí ọmọ sẹ́. Kábíyèsí o. Ẹ ṣé o. Ọba tó pa ọ́ mọ́, tó dá ọ sí o. Ọba tí ò jẹ́ o tọrọ jẹ láyé. Ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ kó dàrú. Olóore ọ̀fẹ́ ńlá, bàbá mi o, Ẹlẹ́dùmarè. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o, ayérayé ẹ máa ṣe o, ẹ ṣé o, óyá óyá, ẹ ṣé lórí ọmọ, ẹ ṣé, óyá dúpẹ́ sẹ́ lórí ara rẹ ń kọ́. Ẹ ṣé o lórí ilé o, ẹ ṣé o, o ṣé bàbá, ẹ ṣé o lórí iṣẹ́ rẹ, o ṣé o lórí ọmọ gbogbo, ẹ ṣé o, óyá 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 dúpẹ́ sẹ́, ọpẹ́ fún Ọlọ́run yìí. Àyàmàkàtà àyàmàkò pàrúpadà, o ṣé bàbá, alágbára gíga o, o ṣé bàbá, ẹ̀mí mímọ́ o ṣé o, o ṣé o, lórí ilé, lórí ẹbí, lórí iṣẹ́, lórí ayé àwọn èèyàn yìí gbogbo, Olódùmarè, o mọ̀ ṣe, o ṣé o, o ṣé o. Andadadadandara kó bẹ̀rù bẹ̀ tó bẹ̀rù pàṣà lẹ̀kẹ̀tẹ̀ ìmàlẹ́, o ṣé o Olódùmarè, bàbá mi o, alágbára gíga o, olóore ọ̀fẹ́ ńlá Jésù. O ṣé o lórí ẹbí, o ṣé o lórí ọmọ gbogbo, o ṣé o lórí ara rẹ, o ṣé o, o ṣé bàbá, o ṣé o, kábíyèsí ńlá, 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 o ṣé o, o ṣé bàbá, o ṣé o.
Him. Ó ṣe fún àánú tí mo rí gbà o. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kíyàn débi tó dé yìí léni tí ò bá ṣe pé orí ọ̀fẹ́ Ọlọ́run. Mo ní ara ṣe irinṣẹ́ Sátánì láti pa. Pé ó fẹ́ pààyàn náà, kò gbà ní Ọlọ́run ni ò gbà ní. Ẹ jẹ́ ń pa, ẹ jẹ́ ń pa. Ọlọ́run ni ó ti irọ́ ló pa. Torí pé ó sì létò fún ayé wa. Lift your voice and thank him. Kò ń ṣe ohun tó dáa pé kéèyàn kàn máa wò, kéèyàn dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń tọ́jú èèyàn. Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ fún. Ọba tó tọ́jú ẹ, your carer. Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ fún. Kò mà jẹ́ ń rojú ẹkún rárá rárá. Kò mà jẹun rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Tayọ̀tayọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Onítọ́jú ayé mi èmi fọ́ pẹ́ fún. Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ fún. Óyá óyá, onítọ́jú mi lèmi fọ́. Onítọ́jú ayé rẹ ni mò ń wí. Onítọ́jú mi lèmi fọ́. Oní Jésù ni. Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ ọpẹ́ rẹ̀ dàsẹ́. Onítọ́jú mi lèmi fọ́ pẹ́ fún lórí ọmọ o. Onítọ́jú mi lèmi fọ́ ọpẹ́ rẹ̀ dàsẹ́ níwájú rẹ̀. Onítọ́jú mi lèmi fọ́ àìmà kọ́ ìmà nọ́ndò lòró pàṣẹ́tẹ̀lẹ̀. Onítọ́jú mi lèmi fọ́ ẹ́ fún. Àmọ́ nǹkan tó wọlé ti Jóòbù lọ́jọ́ kan. Àmọ́ nǹkan tó wọlé tí nǹkan wọlé ti Jóòbù. Àti Ọlọ́run mú ọwọ́ rẹ̀ kúrò. Ẹ̀ Sátánì gbà ọwọ́ ẹ̀ wà lára ẹ̀ nínà. Your hand is upon him. Gbàtí Ọlọ́run mú ọwọ́ yẹn, ah, ẹ wá wí oríṣiríṣi ìròyìn. Bí kan ṣe ń wọlé nìkan gbà kan sí kan. Ọwọ́ Ọlọ́run ló wà lára wa o. Ọwọ́ Ọlọ́run yẹn, ó ní òun rán àwọn áńgẹ́lì láti ṣọ́ wa. The angels of God encamp around you. Ìjọ tí Ọlọ́run mú ọwọ́ yẹn kúrò lára Jóòbù, oríṣiríṣi kan bẹ̀rẹ̀ sí wọlé. Ìkan ò tí ì parí kan tán. Kíní business ti bàjẹ́ o. Business tó wà níbí báyìí o. Òkúta ti dà wọ́n, àwọn ọmọ ti kú o. Ọwọ́ Ọlọ́run kò kúrò. Ah ah, nǹkan wọlé tọ̀. Àìsàn tó gbé. Bẹ́ẹ̀ ni àwọn ẹbí túlẹ̀. Ta ló fẹ́ rí mọ́? Kò rẹ́ anybody mọ́. Àwọn èèyàn sá fún. Torí pé kíni? Ọlọ́run kọ̀ọ̀rọ̀ á mú ọwọ́ ẹ̀ kúrò. Okay, no problem. Ẹ wò, ọwọ́ Ọlọ́run ló wà lára wa o. Just give thanks to him. Ọwọ́ yẹn ló wà lára rẹ o. Is the hand of God upon your life. Ọwọ́ Ọlọ́run ló wà lára rẹ. Sátánì kò sí nǹkan tí ò fẹ́ ṣe fólúwẹ̀ o. Má rò pé kò sí nǹkan tó rò pé kò lè ṣe nǹkan kan. Ah, ó lè ṣe mẹ́wàá. Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run, the grace of God, the hand of God that is upon your life. That's why you are still standing. Tí Ọlọ́run bá kọ̀ra mú ọwọ́ ẹ̀ kúrò, mo gbàdúrà kò ní mú kúrò lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run ò ní kúrò lára rẹ o. Ọwọ́ Ọlọ́run ò ní kúrò nínú ayé rẹ. So give thanks to him. Olúwa, mo dúpẹ́ fún ọwọ́ rẹ nínú ayé mi. Kò sí nǹkan tí ọ̀tá ò rò tán. Kò sí nǹkan tí ọ̀tá ò pèrò tán pé ṣé kí iṣẹ́ dàrú ni tàbí kí ayé ọmọ níbo ni kò ró sí. Ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́. So ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàánú fún ayé wa yìí. Ẹ ká dúpẹ́ fún ẹni tó dó tì wá yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé mo wá dúpẹ́ láàárọ̀ yìí ni o. I'm here to say thank you. I'm here to say thank you. I'm here to say thank you. Mo wá sọ pé o ṣé bàbá mi, o ṣé fún ọwọ́ rẹ, for your hand in my life, fún ọwọ́ rẹ nínú ayé mi.
I'm here to say thank you. Mo wá dúpẹ́ láàárọ̀ yìí. I return all the glory back to you. Thank him for the journey. Moyaya moko pelusente. Bukayibi lekete kabaya. Ribodembelebekete yabo. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Let us begin to ask him to forgive every sin that may be. Ẹ ká sọ fún Ọlọ́run. Tá bá gbogbo ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ níwájú Ọlọ́run, èyí tó ń jẹ́ aráàánú gbà, ẹ wo gbogbo ẹ̀ṣẹ̀. That's one thing that can make us not to receive from the Lord, not to enjoy the benefit of God. Ohun tó yẹ, ohun tó ara nǹkan tó ń jẹ́ kéèyàn gbádùn ohun tí Ọlọ́run ní fún èèyàn, òun náà ní ẹ̀ṣẹ̀, is the same. Ẹ o, let's acknowledge that we are a sinner, that forgiveness in the hand of God. Ó ní ìdáríjì wà lọ́wọ́ Ọlọ́run pé kí a lè máa, èṣù kì í dáríjì yàn. Satan will never forgive you. Satan ò ní ìdáríjì o, kò ní lọ́wọ́. Ọlọ́run nìkan ló máa ń dáríjì èèyàn. Sátani ò kì í dáríjì èèyàn o. Ah, níbo tí èèyàn bá ṣẹ̀, ah, ẹgbà ni o, kò sọ̀rọ̀. In that kingdom of Satan, Satan kingdom, kò ó ṣe lè kẹ̀ ìfàkùn mọ́fà gbogbo ẹ̀ ní. Hallelujah. Ṣùgbọ́n in the kingdom of God there is forgiveness. Ó ní ìdáríjì wà lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí a lè máa bẹ̀rù ẹ̀. Mo ṣiṣẹ́ tó, o tún dáríjì mi pẹ̀lú gbogbo ilé tí mo ṣe tó, o tún ní kí n wá. He make us to realize how the love of God for our life. Ẹ pe orúkọ Jésù. Lord, Olúwa dáríjì mi. Forgive me, O God. Lift your voice and call upon the name of the Lord. Orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mi. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí mà tó wá o. Èmi ò tiẹ̀ yẹ kí n dún wájú ẹ. Èmi ò tiẹ̀ yẹ kí n ké pè ọ́. Ṣùgbọ́n mo mọ ẹ̀ṣẹ̀ mi. I'm here before you, God. Ọlọ́run, mo mọ ẹ̀ṣẹ̀ mi. I'm here before you, God. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo àṣírí mi gbogbo. All my sins before you. All my iniquities before you. All my trespasses before you. All my transgression before you. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. My sins before you. Ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dáríjì. The Lord God of heaven to forgive all our sin. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá. Ọlọ́run dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀. Ìkàbàyà ṣéǹtòyàbà lòǹdáyèmà òǹtàlíà. Ọlọ́run dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ yìí mi yẹ o. I'm not worthy to come to you. I'm not worthy to call upon you. Mi ì tó láti pè ọ́. I'm not worthy to call upon you. Mi ì tó láti ké pè ọ́. Ṣùgbọ́n mo wá nípa àánú ni. Mo wá, ṣàánú fún mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún iṣẹ́ mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Olúwa ṣàánú lórí ilé mi. Olúwa ṣàánú nínú ayé àwọn ọmọ mi. Ayé mi yìí yóò rà àánú gbà. Ilé mi yìí yóò rà àánú gbà. Ayé ọmọ mi yìí yóò rà àánú gbà. Iṣẹ́ mi yìí yóò rà àánú gbà. Orúkọ Jésù. Ask Lord to have mercy. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. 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 Orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní ẹ̀ṣẹ̀ kan ní Ọlọ́run ò lè dáríjì èèyàn. Kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì o. There is no sin that God will not forgive, no matter the sin. Once there is repentance, when there is repentance and asking for forgiveness of that very sin, Ọlọ́run á forgive. That's why many of you, you need to hold yourself. Ọ̀pọ̀lọpọ̀ àjẹ́ tàbí èèyàn burúkú, wọ́n á pa ẹlòmíì, wọ́n á jẹ. Ṣùgbọ́n wọ́n á ronú pìwàdà, á lọ síjọba Ọlọ́run o. Ẹni tó ń jẹ tí ò bá mọ Ọlọ́run gbà tán jẹ́ yẹn, ọ̀run àpáàdì ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Ẹni tó jẹ mí, èlọ́tọ̀ ẹni tó pa mí nìyẹn. Ọmọ ti dọmọ Ọlọ́run, mo ti fẹ́ jẹ mí ra padà. Ẹ o, that's why you need to stay in Christ, and that's the place of security. Ọ̀pọ̀lọpọ̀, there will be a lot of things in heaven and things you expect in heaven. There will be a lot of surprise in heaven. Àwọn tí èèyàn rò pé àwọn bá èèyàn bẹ́ẹ̀ lómi bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ẹni tí èèyàn rò èèyàn bá ń bẹ̀, ìwọ gan tó débẹ̀ gangan is a surprise to you also. So ẹ̀ṣẹ̀ kan lọ́lọ́run ò lè dáríjì. Kò sí ẹ̀ṣẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ apá ìṣòdì sí ẹ̀mí mímọ́, ìsọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni, ìsọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́, God will not forgive you.
Kò ní ìdáríjì. Ìsọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́ kò ní ìdáríjì. There is no forgiveness. Ìdájọ́ ni kò tẹ̀ sí ní Ọlọ́run kì í dáríjì yẹn. Àní kí ni ìṣòdì sí Ẹ̀mí Mímọ́? Ṣé ń gbà mí tí pásítọ̀ bá ń preach tó fi ṣe yẹ̀yẹ́ ọ̀ ẹ̀bí sọ̀rọ̀ kan nípa pásítọ̀ tàbí wọ́n ń sọ̀rọ̀ ìòdì sí àpọ̀, Ọlọ́run dáríjì ẹ̀ fún nǹkan tó ṣe yẹn o. Òun rẹ́rìn nígbà tó ń wàásù tàbí òun rẹ́rìn nígbà tó ń prophesy ẹ̀ ọ̀ ṣe nǹkan kan ohun ẹ̀mí and that God will not forgive you. No, ìyẹn kọ́. Nípa Jésù, Ẹ̀mí Mímọ́ ló ń sọ fún wa. His Holy Spirit is the one that is introducing Jesus to us. Ẹ̀mí Mímọ́ ló máa ń sọ nípa Jésù fún èèyàn pé gba Jésù sínú ayé ẹ o. Nígbà tí èèyàn bá sọ pé ó tì fún Ẹ̀mí Mímọ́ yẹn pé, "No, I will not accept Jesus Christ as my Lord, kò lè jẹ́ Ọlọ́run fún mi láéláyé," torí Ẹ̀mí Mímọ́ bá sọ fún pé Jésù lolúwa and say, "Oh, no, no, never, kò lè jẹ́ Ọlọ́run fún mi, never. Jésù never jẹ́ Ọlọ́run fún mi, it's not my saviour, kò lè jẹ́ my saviour láéláyé." Ẹ o, ìṣòdì sí Ẹ̀mí Mímọ́ nìyẹn. That's a sin against the Holy Spirit, because it's the Holy Spirit that witness to us. It's Holy Spirit that introduced Christ to us. By saying no to him, say, "No, no, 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 I don't need Jesus in my life." Kò ní ìdáríjì. There's no forgiveness for it. And why there's no forgiveness? Because, I mean, there's no one that will stand for you. Ìgbọ́ Ọlọ́run ò fẹ́ dáríjì, but there's no one that will stand for you. There's no one that will advocate for your life. Kò sẹ́ni tó máa jẹ́ agbẹjọ́rò fún ọ. Kò sẹ́ni tó máa jẹ́ onídùúró fún ayé rẹ. There's no one that will stand for your life. Kò sẹ́ni tó máa dúró fún mi. Jesus olónídùúró wa is an advocate. Olódúró fún mi. Òdodo rẹ̀ lèmi ní. Èmi ò ní òdodo kan. Ah, pastor, kò sódodo kankan o. Òdodo tòun ló jẹ́ òdodo fún mi. So ìgbà tí bá ti gbà á nínú ayé mi and believe him and accept him, òdodo tiẹ̀ ló gbé wọ̀ èmi tí màá fi dúró síwájú Ọlọ́run. Ọlọ́run ò rí èmi mọ́, ó rí òun. So ẹ̀ṣẹ̀ sí Ẹ̀mí Mímọ́ nìyẹn tí ò ní ìdáríjì. I know many of us, sometimes we are here, we are trusting God. Ọ̀pọ̀lọpọ̀ wa wà níbí lónìí tẹ́ pé a kò gba Ọlọ́run gbọ́ pé jẹ́ kí n dán Jésù wò pé kó ràn mí lọ́wọ́, jẹ́ kí n dán Jésù wò pé kó ràn mí lọ́wọ́, pé jẹ́ kí n dán Jésù wò pé kó gbà mí. I know that ohun tí mo mọ̀ dáadáa ni o. Èyí pé bá pé ìtàn, I know many of us, sometimes so many people are here, ohun tí mo mọ̀ dáadáa ni that we are here, we are here, we are here for different reasons. Mo máa ẹnìkan gbà kan is one on this line, ó mọ̀ pé ó ní ìdí kankan kan ní, ṣùgbọ́n Jésù yẹn kò yẹ pé má bá mi sọ Jésù, ṣùgbọ́n mo kàn fẹ́ kó fún mi solution ni. So I know that very well. So not accept him to be the Lord of your life, not one or two people that I know that. So that's why I'm trying to let you know that not only that he solved your problem, not only that ó lè dáríjì ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, he can forgive your sin. Not only that, he can save you. Ó lè gbà wá. Another thing again, kò sẹ́ni tó sọ nípa ìjọba Ọlọ́run. Mo fẹ́ ká mọ̀ yẹn o. Write it down. When you look at Bible, Genesis to Revelation, Bíbélì sọ nípa ohun tó ń bọ̀, nípa ọ̀run tó ń bọ̀, nípa the no, you can see what is coming, ohun tó ń bọ̀ in book of Isaiah, where God talks about the thousand and millennium years. But ẹni tó sọ allegorically, clearly to us, òun náà ni Jésù. Ó ní èmi ń lọ lọ pèsè àyè sílẹ̀ fún wa. Òun ló sọ ó. Ó sọ pé òun ń lọ, pé òun máa lọ, òun fẹ́ lọ pèsè àyè sílẹ̀ fún wa, pé níbi tí òun ń lọ yìí, òun á wá padà wá mú wa. Is coming to take us to his place. Ó sọ bẹ́ẹ̀. So that's why we need to allow him in our life. Ẹ pe orúkọ Jésù, and he's the only one that can forgive your sin, and he's the only one that can make him to be your friend. Kò sí ohun tí o mọ̀ nípa ayé ẹ̀. Ẹni tá a lè fi inú hàn nìyẹn o. He know your weakness, he know your strong hand. Ó mọ ọkàn rẹ. Ohun tó lè, that's the only one that you can talk to, that have clear understanding of who you are. Ìtò ní òye ẹni tó jẹ́, because he's been there already. Remember, he's been there already. He's been there. He know what temptation look like.
Ó mọ ohun tí ìdánwò, ó mọ ohun tó jẹ́. He knows how people were. Ó mọ̀ being rejected. Jésù mọ̀ bó ṣe ń pè ṣe. So he can relate to you. He can come to your level. Yes, Jesus can come to our level because he's been there. Kò sóhun tí ò là kọjá. Ṣé bí ò pa ni? Kò ríbi tó máa sùn ni. Àwọn èèyàn ọ̀rẹ́, àwọn ẹbí kọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni àwọn ẹbí kọ̀, àwọn èèyàn pè ní ọmọ àlè. Wọ́n pè lọ́mọ àlè, ọmọ àlè ní ẹ̀nà. Ìwọ tó pé wọn màmá ẹ̀ àmọ́ ibi tó ń yun màmá ẹ̀ ti wá. Ẹni ẹ̀mí mímọ́ ni. Hallelujah. Wọ́n pè ní ọmọ àlè. Kò sí kan tó wọ́n pè é. But now is the King of Kings and the Lord of Lords. Bẹ́ẹ̀ ni òun ni Ọlọ́run lórí ohun gbogbo. He will do great things in your life tonight. Yóò ṣe ìyanu ayé ẹ ní àṣálẹ́ yìí tàbí I don't know where you are láàárọ̀ yìí. He will manifest his power. Ẹ pe orúkọ Jésù. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún ayé mi. Wọ́n mo kó ní mẹ́sàgà aláàánú ni bòkó pẹ̀tó pẹ̀tẹ́tẹ́tẹ́kẹ́pẹ́. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. I want you to call him like Bartimaeus. Mẹ́kọ̀ọ́ pé bí Bartimaeus yẹn pé Jésù ọmọ Dáfídì, ṣàánú fún ayé mi. Bòó ní mi kò tẹ̀kẹ̀tẹ̀ wọ́n mà ní kó dákẹ́ o, ṣùgbọ́n wọn ò dákẹ́ tó ló mọ tó ń fẹ́ gbà. They told him, "Shut up your mouth," tó ló tó mọ tó ń fẹ́ gbà. Ó sì mọ àkókò pé àkókò tòun rèé. Ìyáyà màkó bìlẹ̀kẹ̀tẹ̀, ó mọ̀ pé àkókò ìyanu tòun rèé. Làkàtẹ́lì mẹ́kọ́ pẹ̀lẹ́, ó tún àtẹ̀rámọ́nì bòkó pẹ́ẹ́lì kẹsẹ̀ lẹ̀ṣáńdò lè mẹ́kọ́ pẹ̀lẹ́. Bí orúkọ Jésù dáadáa. Jésù ọmọ Dáfídì, ṣàánú fáyé mi, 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 ṣàánú fáyé mi. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I think it is in Romans 10. I think Romans 10. Yeah, I think if I'm right, is in Romans 10. The Bible talks in Romans 9. He said, "I will have mercy on whom." Ó ní èmi á ṣàánú fẹ́. Kò ń ṣe pé nípa pé mo mọ kíní kan lélẹ́yìí o. Orí ọ̀fẹ́ ni àánú. Àánú máa ń gbéyàn débi tó yẹ kó gbéyàn dé. Àánú ló máa ń ran effort èèyàn lọ́wọ́. Ẹ o ìyẹn sọ pé there is no àánú is the mercy of God that will help the effort of your life. Àánú ló máa ń ran effort èèyàn lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù láti gbé ọ débi tó yẹ kó dé láyé. Ẹ pe orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Somebody open your heart to God. Pe orúkọ Jésù. Rapatori makapalusa yekandoye mekoperusate. Orúkọ Jésù dáadáa. Mayanta lé mẹlẹkẹtò lè mẹkẹtẹ. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún mi. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá, ṣàánú fún ayé mi. Olúwa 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 ṣàánú fún ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣàánú fún ayé mi. Làkàtàrí àmàkàtà bó ṣe ń tòlè mẹkẹtẹrẹ bọ. Orúkọ Jésù sẹ́. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ilé mi. Ọbalọ́run lanu kó gbàládùá bí orúkọ Jésù yẹn ni kó ṣàánú fún ọ. Bí orúkọ Jésù yẹn kó ṣàánú fún ayé ọmọ rẹ, kó ṣàánú fún ilé rẹ, kó ṣàánú fún ayé rẹ. Bí orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ṣàánú lórí iṣẹ́ mi. Ṣàánú lórí ayé mi. Àánú ni èmi ó ṣàánú fún ẹni tóun ó ṣàánú fún ló máa sọ o. Ó lóun ó ṣàánú fún, òun ó ṣàánú fún ẹni tóun ó ṣàánú fún. Ní orúkọ Jésù, nínú àdúrà tèmi, ní orúkọ Jésù, nínú ayé kan yìí tí mo wá o, ẹ pe orúkọ Jésù. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Father, have mercy upon them ní orúkọ Jésù. Father, have mercy upon their life. Father, have mercy upon their home. Ẹ pe orúkọ Jésù. Nínú àwọn tí ó dáhùn àdúrà rẹ̀, nínú àwọn tí ó ṣílẹ̀kùn àánú fún, nínú àwọn tó gbórí wọn sókè, ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi ní orúkọ Jésù láti ran effort mi lọ́wọ́ ìkàtà yàgàyàbà láti ṣílẹ̀kùn ìyanu fún ayé mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọmọlọ́run béèrè fún àánú yẹn. Ó ní, "Not him that willeth, Not him that runneth. Kò ń ṣe tí ń sáré o. Ah, makaili masaida. Ẹ fi orúkọ àánú ni o. Àánú ló la gbogbo ẹ̀já o ní orúkọ Jésù. Àánú ló la gbogbo ẹ̀já ní orúkọ Jésù. Àánú ni. Olúwa ṣàánú fáyé mi. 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 Olúwa ṣàánú fáyé mi ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi. Àní gbàdúrà, ṣàánú lórí iṣẹ́ mi, ṣàánú fún ayé ọmọ mi ní orúkọ Jésù. Ṣàánú nulẹ̀ mi ní orúkọ Jésù. Ṣàánú nú ayé àwọn ọmọ mi. Ṣàánú fún mi nú àdúrà yìí. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Romans chapter 10 verse 9 say that if thou confess, nígbà tí wọ́n bá jẹ́wọ́, with thy mouth. So that means it's not something o láti sọ. You have to say it, not only to yourself, to people. If thou confess, remember why you have to confess, because Jésù pé ẹni tó bá ti jú mi láyé yìí, wọ́n á ti jú ẹ̀ lọ́run o. Ó wá kú bí tí yẹn àsá sí. The worst thing about the tó bá tó máa tó burú jù mẹ́rin pé kò wá sẹ́ni tó máa gbàyàn. That's the only thing tó wà ń bẹ̀. Ṣèbí tí èèyàn bá ṣe nígbà tí èèyàn wà ní ayé yìí, tí èèyàn bá ké pé bá daddy ẹ̀ ńgbà mí, daddy bá lágbára, daddy lè wá gbọ́lúwẹ̀ ọ̀ tàbí mummy inú your mommy can on this earth. But lọ́run, ẹni tó wá fẹ́, ẹni tó yẹ kó gbàyàn náà ló fẹ́ judge olúwẹ̀ yẹn. That's the trouble right there. Ibi tó wá burú sí jì nìyẹn o. Ẹni tó yẹ kó gbà yàn yẹn ẹ o náà ló wá fẹ́ dá olúwẹ̀ lẹ́jọ́. Ó wá kó ẹni tí èèyàn á sátọ̀. Ibi tó wọ̀ sí nìyẹn. Tí àwọn tó ti kú bá lajú tán, lajú sí báyìí, kò sí pé ẹ jẹ́ ń sá padà o, ẹ jẹ́ ń sá, kò ṣeé sá padà mọ́. Only if you confess with your mouth that Jesus Christ is the Lord and thou shalt believe in their heart, tó bá gbà ní ọkàn rẹ, that God raised him from dead. Remember, that's the key core of our salvation. Onígbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ní ìgbàgbọ́ pé nǹkan Ọlọ́run kan ní gbogbo wa ń sìn. I want to assure you pé kò rí bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ ká let me burst your bubble. Kò rí bẹ́ẹ̀, torí maybe you are àká to other side ni. Bí àká bàtà bá kà á, òye ayé pé Jésù ò kú. Bẹ́ẹ̀ ni pé Jésù ò kú. Pàpàpàpọ̀ àgbà, I believe gbogbo wa ẹ̀sìn kan náà ni. No, it's okay. I'm not saying that we should show love, fìfẹ́ Ọlọ́run, but also let's stand upon the truth. Ẹ ká dó sórí òótọ́ ohun tí Bíbélì sọ ní o. Ó ní, and God raised him from dead. Ọlọ́run jí dìde nú òkú. Ọ̀pọ̀lọpọ̀ gbà kò kú o. Ohun tó sọ pé kò kú, ó dàbí ni. Ó sì sọ fún ọ pé kó o tó lè rí ìgbàlà, o ló ti gbà pé ó láti kú. So ẹ gbé yẹ̀wò síra wa. So I always look at people just want to ẹ jẹ́ kí gbogbo wa máa ṣe papọ̀. Ah, ó dá which ohun tó fọlọ́run fẹ́ nìyẹn. Ṣùgbọ́n òótọ́ náà ni òótọ́ pé Jésù yìí kú, ó sì jíǹde o. So that's why we need to learn aláti kà á. Is there, is there. Kà á, mú tiẹ̀ náà compare ẹ pé ṣó jọra wọn, ṣó jọra wọn bí yìí ẹ pé I love it. You have, as you have a Christian, you have other side. Yorùbá ni wọ́n sọ náà. Okay, àdúrà Yorùbá ni lọ́dọ̀ wa. A ní oríṣiríṣi, and our family, we sit down, we talk, we eat. It's all good. We help each other. It's okay. But also let's learn to say the truth. Dó lórí òótọ́. Àbúrò mi ni ó ń ṣe tèmi náà ń ṣe tèmi, ṣùgbọ́n ò sọ òótọ́ yìí fún Ọlọ́run á bí rẹ̀ mí ẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ẹbí ni wá, ẹ jẹ́ ká lọ́wọ́ pásítọ̀ náà tí ò sọ, tó kọ̀ believe pé ẹ jẹ́ ká jọ máa jọ ṣe. Ó dáa bẹ́ẹ̀. I'm not against that. That's what God wants us to do, but you must stand for what the Bible says. Ohun tí Bíbélì sọ nìyẹn. That's why you have to study and look at the scripture very well, láti wo ọ̀rọ̀ Ọlọ́run tó sọ. He say if you believe, that's the main call of me and you for your salvation. Okùn ìgbàlà wa nìyẹn o. Okùn ìgbàlà rẹ nìyẹn, kò gbọdọ̀ yẹ. If you believe, if you confess with your mouth, if you confess in your mouth, when they are doing the baptism, they ask you, kí ni ìjẹ́wọ́ ìgbàgbọ́ rẹ? I could remember when I was doing the baptism, ohun tó kọ́ bèèrè lọ́wọ́ mi nìyẹn.
Pé kí ni ìjẹ́wọ́ ìgbàgbọ́ mi? Remember, I was born in a Christian home. That don't matter, kò yẹ òṣì kankan. But kí ni ìjẹ́wọ́ ìgbàgbọ́ rẹ? Now I say it again, I pronounce it again. Mo gba Jésù kàntàkàntà pé ọmọ Ọlọ́run ní í ṣe, òun sì kíni, òun sì lólùgbàlà mi. And Bible say that person shall be saved. Ẹni àgbà ènìyàn là. That's the beginning of your journey to salvation. Ìjẹ́ tán bẹ́ẹ̀? Now you walk. Kò tán bẹ́ẹ̀, kò tán bẹ́ẹ̀ nìkan o. Now you walk and follow. Wà wá tẹ̀lé, wà á má bẹ̀rẹ̀ sí tẹ̀lé. Follow me. And as you are following him, he's guiding you to a place with a full assurance that you will be saved. With a full assurance pé o máa ní ìgbàlà. As you follow, as you confess it and follow him, there's assurance that pé ẹ yóò gbà ọ́. Ẹ pe orúkọ Jésù. Jésù, ṣàánú fún mi. Ma, don't think only that your breakthrough, that job ló ní ìdààmú. O ní ìdààmú fún ìgbàlà rẹ. Because Bible told me what profit me kí n nílé, kí n ní gbogbo ẹ̀, kò sí lè tí yàn gbé lọ́mẹ̀. Arákùnrin kan, wọ́n ṣe ibi tó ń sí sí, wọ́n gbé gold sọ́rùn ẹ̀, kò sí lè tí yàn wà sí. Ìgbà tó máa wú jáde, gbogbo nǹkan tó ń gbé sí lọ́rùn náà ló wà bẹ́ẹ̀. Kò lè rí ohun kankan. Níbo ló ti fẹ́ lò? Ṣé wọn gán lẹ́mìí ara ẹ̀ lóní? You are a spirit being. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún ayé mi, ṣàánú fún ayé mi. Orúkọ Jésù, ṣàánú fún ilé mi. Orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù kò ṣàánú fún ọ. Àmọ́ lánàá ó gbàdúrà. Olúwa, ṣàánú fún mi lórí ọ̀rọ̀ ayé mi ni o, lórí ilé mi ni, ní orúkọ Jésù, lórí ayé ọmọ mi ni, ní orúkọ Jésù, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù olóore ọ̀fẹ́, ó yá, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ńlá, Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù olóore ọ̀fẹ́, ó yá, pèsè Jésù, ọwọ́ rẹ̀ dà? Olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa dùn mí. Jésù olóore ọ̀fẹ́, mo fẹ́ kó pèsè. Jésù olóore ọ̀fẹ́, Jésù aláàánú mi, ṣàánú mi o, kẹ́bí máa yọ̀ mí. Jésù ai olóore ọ̀fẹ́, mo fẹ́ kó pèsè. Jésù olóore ọ̀fẹ́ lórí ọmọ ni. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú máa tì mí. Jésù olóore, mo fẹ́ kó kọ ọdún ọkàn rẹ níṣẹ́. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ayé mi, Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú má tì mí. Jésù, ayé ń dúró dè ọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, mo fẹ́ kó wí. Jésù olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ayé mi, Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú má tì mí. Jésù òun ló lè ṣàánú ayé rẹ ò bá pè é. Jésù lórí iṣẹ́, olóore ọ̀fẹ́ lórí ọmọ gbogbo. Jésù aláàánú mi o, ṣàánú mi o, kójú má tì mí. Jésù olóore ọ̀fẹ́. Ẹ pe orúkọ Jésù. Àkókò àánú tó fún ayé mi o.
Àkókò àṣeyọrí tó fún ayé mi o. Àkókò ìdìde tó fún ayé mi. Ohun tó sọ pé ayé ń dóde ọ̀, wọ́n ń wò ó, wọ́n fẹ́ rí báyé rẹ̀ fẹ́ end. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n gẹ̀gùn, wọ́n rólẹ̀, wọ́n ṣe máa ń wò rèé, wọ́n ń wo ayé rẹ̀, wọ́n ń wò rírí ayé rẹ̀. They are looking at your life. Wọ́n bẹ́ẹ̀ ń kà á. Ó mà ti kó òun bí báyìí fọjọ́ 3 báyìí díẹ̀. Ó mà ti wà ń lo òyìnbó bá tipẹ́tipẹ́. Ó mà ti wọlé ọkọ látijọ́ ìnà. Àwọn ọmọ ẹ̀ mà ti dàgbà. Wọ́n bẹ́ẹ̀ ń kà, wọ́n ń wò, ayé ń retí ẹ̀. Yàyà yàbò kó tẹ̀lé sẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ròbátà, wọ́n ń wò bó ṣe ń lọ ṣọ́ọ̀ṣì yẹn, bó ṣe ń jọ̀lọ̀ àdúrà, wọ́n bẹ́ẹ̀ ń kà, ó mà ti ń gbàdúrà látijọ́, máa sọ pé òun pè gba Jésù látijọ́ yìí. Ẹ pé orúkọ Jésù, Jésù olórí ọ̀fẹ́. Àkókò ìyanu mi tó. Ìkàyàyà àkópẹ̀lẹ̀, àkókò àṣeyọrí ayé mi tó. It's time for my breakthrough. It's time for my moving forward. It's time for my glory. It's time for my fulfillment. It's time for my blessing. Jésù aláàánú mi. Àá mẹ̀kẹ́tẹ̀kẹ́tẹ̀. Jésù olórí ọ̀fẹ́ ńlá. Ìkàtà yàgàdàgàdà. Mosonto lèbẹ̀kẹ́ntẹ̀lẹ̀bọ̀. Mokopeli kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Somebody open your heart to pray. Ẹnìkan lanu kó gbàdúrà. Jésù aláàánú mi. Ìkàtẹ́kẹ̀tẹ̀. Ó dẹ́ kó gbórí rẹ sókè. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù, àkókò ti tó. Olúwa, jẹ́ kí ire ayé mi kàn mí. Jẹ́ kí ire kan ayé mi. Jẹ́ kí ire ògo kan ayé mi. Wọ́n ti ń bá wọn lọ látijọ́ yẹn. Ó ti bá wọn mú gèlè látijọ́ yẹn. Ó ti bá wọn wọṣọ látijọ́ yẹn o. Ó ti ń lọ lé wọn, wọn tí wá sílé tiẹ̀ rí. Ah, màkàí ni mẹ́sàáyà. Òun gbọ́ nípa tiwọn, wọn tí gbọ́ nípa tiẹ̀. Ẹ bí orúkọ Jésù ìsítà. Ẹ jẹ́ kí ire kan ayé mi. Ah, màkọ́bẹ̀lẹ̀ kẹta. It's time for my turn, oh God. It's my turn. It's time for my things of glory. It's my turn for my blessing. It's my turn for my fulfillment. It's my turn for my breakthrough. It's my turn. Ó yá, lanu gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Somebody open your mouth and pray. Ó àkókò mi ti tó, Olódùmarè. Ó dẹ́ kó gbé orí mi sókè. Bẹ̀yẹ kẹ̀tẹ́kẹ̀tẹ́. Àkókò tó fún ìyanu ayé àwọn èèyàn yìí o. Àá lè kẹ̀tẹ́kẹ̀tẹ́. Ó dẹ́ kí ọ̀nà àbáyọ. Ó dẹ́ kí ayé mi débi ìsinmi mi. Somebody, it's time for you to enter your place of rest in life. It's time for you to enter your place of joy in life. It's time for you to enter your place of breakthrough. Àkókò ti tó kí n wọ bí ìyanu ayé mi lọ. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Màkàtàkàtàkàtàkàbà lẹ̀kẹ̀tọ̀ pẹ̀rú pẹ̀tẹ́. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pọ̀ orúkọ Jésù. Ẹ sọ mí di òmìnira lónìí lọ́wọ́ agbára ìjákulẹ̀. Ẹ sọ mí di òmìnira lọ́wọ́ agbára tí máa ń já ayé ẹni kulẹ̀, lọ́wọ́ agbára tó di ayé ẹ mú yẹn, lọ́wọ́ agbára tó mú ayé ẹ, tó mú ayé ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ó mọ tó ń ṣe ọ́. You have discovered it, bò kó wá bọ́ ló kù. Kò tẹ̀ nídìí kí wòlíì sọ kan fún ọmọ. Ó ti mọ̀ ọ́n, ó ti mọ ibi tó gbé, kó wá bọ́ ló kù. It's time for you to be free. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ ti mọ monthly monthly. Ọ̀pọ̀lọpọ̀ pé tí wá ti doṣù báyìí, kí ni yẹn máa ṣẹlẹ̀? Tí n bá fẹ́ lọ báyìí, tí n bá ti lálàá báyìí, ó ti mọ tó fẹ́ ṣẹlẹ̀. Kò tiẹ̀ nídìí kankan mọ́. Kó wá bọ́ lọ́wọ́ agbára yẹn ni. Ẹ mú bọ́ lọ́wọ́ ìjákulẹ̀ wọn ní orúkọ. O ti kà á, o ti wò bẹ́ẹ̀. Ròkó ṣàtàyà, Daddy, set me free. Ẹ mú mi bọ́ lọ́wọ́ agbára ìjákulẹ̀, lọ́wọ́ agbára tó di ayé mi mú. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ agbára tí ń dààmú ìṣeré inú ayé mi ní orúkọ Jésù, lọ́wọ́ agbára tí ó lé ìrànlọ́wọ́ jìnnà, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí rí tèmi mú. Ẹ jẹ́ kí n bọ́, ẹ gbà mí lọ́wọ́ agbára yìí. Àmọ́ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, mi gbọ́ mi kàtá yà gàdàgàdà. Ní orúkọ Jésù, ẹ mú mi bọ́ lónìí. Set me free, O God. Set me free, O God. Ẹ gbà mí lọ́wọ́ agbára yẹn. Ẹ gbà mí lọ́wọ́ agbára yẹn. Ẹ gbà mí lọ́wọ́ agbára yẹn ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lọ́wọ́ agbára tó fẹ́ ká yá àwọn ọmọ dìde, lọ́wọ́ agbára tó fẹ́ kí orí òun rè mú yẹn o, ní orúkọ, lọ́wọ́ ẹ̀mí kẹ́mi yẹn, ẹ̀mí ajá ayé ẹni lógun, ẹ̀mí adènà ayé ẹni, ní orúkọ Jésù. Yèkẹ́tẹ̀ kẹpẹ́lì kàtà, lọ́wọ́ ohun tó dún ayé mi mọ́, tó de iṣẹ́ mi mọ́, tó de ọ̀nà mi mọ́. Somebody pray, ask the Lord to set you free. Ẹ tú mi sílẹ̀, ẹ tú mi sílẹ̀, ẹ tú mi sílẹ̀, ẹ tú mi sílẹ̀, ẹ tú mi sílẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ. Ìwọ ogun àmúbọ̀, ìwọ ogun àṣetì nínú ayé mi o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbiná sọnù ní orúkọ Jésù. Ẹ tẹríba. Ìwọ ogun yìí, Nínú ayé mi, this battle in my life. Ìwọ ogun inú ayé àwọn ọmọ mi. Bọ̀ mi tó bá gbọ́ nǹkan mi, èmi gẹ́gẹ́ ẹ̀rù á bà mí gbà náà gbà ṣé bí nǹkan ṣe rí rèé. Nǹkan wà o. Ẹlòmíì tó bá sọ nǹkan tó ń là kọjá, bó ṣe máa lanú rẹ̀ rèé, àbí kí wàá lè wá ayé ìgbà mi àkọ́ Jésù tètè kọ̀ dédé, Jésù dé kíákíá. Gbogbo ẹ̀ àbí bá rí nǹkan tẹ́lòmíì ń là kọjá, tẹ́lòmíì bá sọ nǹkan tó ń là kọjá fún ọ, ìwọ gan owó máa yíra tó ń pẹ́ Ọlọ́run máa ṣe wọn ẹ pé ó dẹ̀ ti sapá, ó dẹ̀ kíní yóò fẹ́ lọ. Ẹlòmíì nǹkan tó gbẹ̀mí ayé ẹ̀ nìyẹn o, tí ò rọ́nà àbáyọ, tí ò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ó dàn kí Ọlọ́run kó dìde fún ayé ẹ̀. Ó dàn kí Ọlọ́run dìde fún ayé ọmọ rẹ̀. Ẹ bá mi ṣẹ́ ogun yìí, Olúwa. Olúwa, bá mi ṣẹ́ ogun yìí, ogun inú ayé mi, ogun àìríṣẹ́ṣe inú ayé mi o, ogun àrọ́nà àbáyọ yìí tó wá títí tó rọ́nà yẹn, tó ṣe títí tó rí ṣe yẹn, ní orúkọ Jésù, ẹ bá mi ṣẹ́ ogun yìí ní kàtà yàgàyàbà lóko pìlẹ̀kẹ̀tẹ̀. Gbogbo tó máa ń sọ effort yẹn di asán, gbogbo tó fẹ́ kó ró ògo lò, ẹ bá mi ṣẹ́ ogun yìí. Ogun tí ń bẹnu ìran, ogun tí ń bẹnu ẹ̀jẹ̀, ẹ bá mi ṣẹ́ ogun tí ń dààmú ayé mi yìí. Olúwa, ṣẹ́ ogun yìí fún mi. Ẹ bá wí ní orúkọ Jésù. Màkàpàyọ́bà, ẹ bá ń bá ogun yìí wí. Ó pàtọ́lì àmàkàsà bọ orúkọ Jésù. Oyè, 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 bọ orúkọ Jésù sẹ, ní orúkọ Jésù. Olúwa, bá ogun yìí wí bọ orúkọ Jésù. Dúà dúà orúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ sọ fún Jésù, Olúwa, ṣí ọ̀tá mi lọ́wọ́ iṣẹ́. Remove the hand of the enemy from my life. Àgbà tí Ọlọ́run mú ọwọ́ yẹn kúrò ní Sátánì o, ah, nínú ayé Jóòbù, àgbà tí Ọlọ́run mú ọwọ́ Sátánì kúrò nínú ayé Jóòbù o, Olúwa bá ọ wí o, Sátánì. O lè fẹnu bá wí, kò ń ṣèyàn tó lè address ẹni ọ̀bẹ yẹn. Olúwa bá ọ wí o nínú ayé mi. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Bẹ́ẹ̀ kó bá wí, mo ní kò ń ṣọ̀rọ̀ ẹnu, kò ń ṣe fùfú, kò ń ṣọ̀rọ̀ ẹnu o, kò ṣe wí lásán. Ó láti sọnù agbára Ọlọ́run ni. Olúwa bá ọ wí o, Sátánì, kábíyèsí, Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi. Olúwa bá ọ wí o, Sátánì, jáde, jáde, jáde. Gbogbo agbára tó sọ ayé rẹ mọ́lẹ̀, Olúwa bá ọ wí o. Óyá, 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 Sátánì, gbàdúrà. Olúwa bá ọ wí o nínú ilé mi sá. Olúwa bá ọ wí o. Óyá, óyá o, Sátánì, jáde, jáde, jáde. Dáníẹ́lì, inú àwẹ̀ ẹni ò bá kú sí, tó wáyé pé Ọlọ́run dá sí ọ̀rọ̀ ẹ̀. Inú àdúrà ní àkàn máa gbà á ní nǹkan ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí. There is something going on in the spirit tí ò yé òun gangan, ṣùgbọ́n torí pé òun náà tún tẹra mọ́ ẹ o, ìṣẹ́gun wá dé. Olúwa bá ọ wí o. Ó yá, ó yá, ó yá o, Sátánì, Olúwa bá ọ wí o nínú ilé mi. Ó yá, Olúwa bá ọ wí o. Ah, Sátánì, jáde, jáde, jáde. Gbogbo àlejò, Olúwa bá ọ wí o. Ó yá, ó yá, ó yá, Sátánì, Olúwa bá ọ wí o lórí iṣẹ́ mi. Olúwa bá ọ wí o. Ah, Sátánì, jáde, jáde, jáde. Àlejò lẹ́nu iṣẹ́, Olúwa bá ọ wí o. Ó yá, ó yá, ó yá, Sátánì, Olúwa bá ọ wí o lórí ilé mi o. Olúwa bá ọ wí o. Ai, Sátánì, jáde, jáde, jáde. Gbogbo ogun amú àníṣẹ́rú, Olúwa bá ọ wí o. Ó yá, ó yá, ó yá o, Sátánì, gbàdúrà. Olúwa bá ọ wí o lórí ilé mi o. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, Gbogbo ọwọ́ òkùnkùn lára mi, gbogbo ọwọ́ òkùnkùn lórí iṣẹ́ mi, gbogbo ẹni tí ọwọ́ bá wà lára rẹ̀, kò síbi tó lè lọ láyé. I can say it anywhere. Gbogbo ẹni tí wọ́n bá gbé ọwọ́ lé, kò sí kó wà níwájú president, òfo ni yóò mú kúrò mẹ́. Wọ́n kówó lé lọ́wọ́, àṣìdànù yóò dànù ni o. Àfi agbá tí agbá Ọlọ́run bá mú ọwọ́ yẹn kúrò, torí ìjẹ́ mi ni. Is the spirit thing, is not a physical thing. You kì í ja ìjẹ́ mi with a physical realm. Also, you go on your knee and seek the face of the Lord. Ẹ pe orúkọ Jésù. Ó yẹ ẹ mú ọwọ́ yẹn kúrò lórí ayé mi. Ẹ mú ọwọ́ yẹn. Olúwa bá ọ wí, ìwọ ọwọ́ kọ́wọ́ lórí ayé mi o, ìwọ ọwọ́ àìsàn yẹn, that hand of that sickness, ìwọ ọwọ́ ogun yẹn, that hand of that battle, that hand of that delay, ọwọ́ ìtìjú tí ò jẹ́ kí ayé ẹni gún, that don't allow your life to be settled, èyí tí ò gba ògo láyé inú ayé mi, ẹ̀yin ọwọ́ yìí, ẹ jáde. Yíyà màkọ́ lè kẹsàìdà. Olúwa bọ́ ọwọ́ ìwí, ìwọ ọwọ́ ẹkún, ìwọ ọwọ́ òṣèlú ayé mi. Olúwa bọ́ wí, ìwọ ọwọ́ òṣèlú ayé àwọn ọmọ mi. Somebody pray the Lord rebuke that hand. Ọwọ́ ìkà ènìyàn, ọwọ́ tó wà nínú ayé mi, ọwọ́ tó wà lórí iṣẹ́ mi, ọwọ́ tó wà nínú àná mi, ọwọ́ kọ́wọ́ wá jèjì, ọwọ́ ẹ̀mí kẹ́mí èyí tó wọlé wá, ọwọ́ ẹ̀mí kẹ́mí èyí tèmi náà fàyè gbà ní orúkọ Jésù, ọwọ́ ẹ̀mí kẹ́mí èyí tèmi náà ṣílẹ̀kùn fún lè kàtà lẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ bàkàtẹ̀ lẹ́kẹ̀ pẹ̀rù pàtà ṣètò mbẹ̀lẹ̀kẹ̀tẹ̀ kẹ̀pẹ̀lẹ̀ sàkó pẹ̀lẹ̀kẹ̀tẹ̀. Ọmọlọ́run lánàá gbàgbọ́ gbàdúrà. Ọwọ́ ìjáde, ọwọ́ ìjáde, ọwọ́ ìjáde, ọwọ́ ìjáde, ọwọ́ ìjáde. Pé orúkọ Jésù, that this hand be removed. Ọwọ́ ogun yẹn àgàdà bẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lakato pẹ̀kẹ̀tẹ̀ bako pẹ̀kú pẹ̀kẹ̀tẹ̀ lakato pẹ̀lẹ̀kẹ̀yà lẹ́kẹ̀sọ̀ntọ́lẹ̀ bẹ́kẹ̀lẹ́bọ̀. Open your mouth and pray. Lánàá kó gbàdúrà. Ọwọ́ ogun náà ayé mi, ọwọ́ ogun lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù. Ọwọ́ ìtìjú, that strange hand, that strange hand in my life, that strange hand in my life, ọwọ́ ogun yẹn makata lẹ́kẹ̀tẹ̀kẹ̀pẹ̀lẹ̀kẹ̀tẹ̀ mẹ́sẹ̀ntọ́lẹ̀kẹ̀. In Jesus' name we pray. You know the funniest thing about it? So you can't see the hand with the physical, but you can see the manifestation. Ọ̀pọ̀lọpọ̀ ẹ rí pé ibi tó gun yẹn, ṣùgbọ́n ẹ lè rí iṣẹ́ ogun yẹn. Ẹ o, the manifest. Ìgbà míì ẹlòmíì, ọwọ́ mi ti wà tipẹ́tipẹ́, gbà tó bá finish ẹlòmíì tán láṣẹ farahàn kẹlòmíì tó mọ̀. Ah, that's why you walk in the wisdom and the knowledge of God. That's why you walk in the things of the spirit. Ẹlòmíì, wọ́n ti parí iṣẹ́ ẹ̀, kẹlòmíì tó wá mọ̀, ah, ó ti bórí. Kò bórí fún Ọlọ́run, ṣùgbọ́n ó bórí fún ènìyàn. Remember, ẹni náà lómi ẹlòmíì kò ké pe Ọlọ́run gbà tí Ọlọ́run wà nítòsí. Rántí pé Ọlọ́run sọ fún wa pé ké pè mí gbà tó wà nítòsí o. Kò ṣe gbogbo àlọ́lọ́run máa dáyàn lóhùn. Ó sọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí. Ìgbà mi Ọlọ́run akọ ẹ ọmọ yìí kọ́ mo filẹ̀ sí tiẹ̀ jọ, mo ti dúró de títí títí, ẹ kó máa ṣe ẹ ràn lọ́wọ́. Ẹ ó wá tó wá ju àánú ni o. Olúwa, mo ti dúró de náà. Mo ti sọ fún yín, not one, twice. Mo ti débì kan tí mo sọ pé orúkọ Jésù, Ọlọ́run pé àgbàgbé ẹ̀, ó ti finish. Kò ń ṣe kíní, kò ń ṣe méjì o. Kò yẹ pé báyìí mo kàn mọ̀ nìkan, mo lè ẹni tó tajọ lọ, mo lè sọ pé ẹni mi rò bẹ́ẹ̀. Wọ́n ní kí ni mo rí? Mo ní mi rò bẹ́ẹ̀. Pé bóyá pé mo mọ̀ náà ni mo tún sọ fẹ́ tajọ lọ pé mi rò kíní ẹ̀ ti ṣe, ò lè ṣe mọ́. But mo mú wá gbàdúrà fún ní náà. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ti bórí. Pé ó máa ń bórí fẹ́lòmíì o, kò ní bórí fún ọ. Ọlọ́run yóò gbà ọ́. Ọlọ́run yóò gbà ọ́ lórí ọmọ. The Lord will deliver you. Ọlọ́run yóò gbà ọ́ lórí iṣẹ́. Ọlọ́run yóò gbà ọ́ ní ìrìn àjò rẹ. Orúkọ Olúwa yóò gbà ọ́. Sàmì dáadáa, àmín. Ai màkàìlì màsáìdà. Orúkọ Olúwa yóò tú ọ sílẹ̀. Ilé àmì kò bẹ̀ ní sẹ̀tẹ̀. Orúkọ Olúwa yóò gbà ọ́. The name of Jehovah God will save you. Orúkọ Olúwa yóò gbà ọ́. Orúkọ Olúwa yóò gbé ọ níjà. The name of Jehovah God will fight your battle. Èkétekepeketa. Orúkọ Olúwa yóò fi àmì oore sínú ayé rẹ. We put a mark of greatness into your life. Orúkọ Olúwa yóò ṣílẹ̀kùn àánú kù ọ́. Ayagadabaye ṣẹ̀tẹ̀ngẹ̀lẹ̀bọ̀kaba bàkọ́pẹ̀lẹ̀gẹ̀dẹ̀gẹ̀bọ̀ lè prando síndẹ̀lẹ̀bọ̀. Ó sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ sínú ayé ẹnìkan lọ́wọ́. Ibi tí ayé ti ń rẹ́rìn yọ.
That place that wọ́n máa ń fi ọ́ rẹ́rìn lórí ọ̀rọ̀ yẹn, o ti doní yẹ̀yẹ́ ẹ o. That Olúwa yóò sọ di ògo níwájú gbogbo àwọn yẹn. Gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Mèhílì àsídàbọ̀ kọ́ńdà gbogbo tó máa ń tó fi ọ́ rẹ́rìn fún yẹn tó mọ̀ ìwọ tó bá ti sọ wọn, ẹ̀rín ló ti di ẹ̀rín gbogbo, ó ti di pé kó máa mú kó máa dójú tiẹ̀, pé kó máa gbé kó sọ lójú gbogbo àwọn yẹn. Olúwa yóò wá sọ di ògo. Olúwa yóò yí ire rẹ padà, yóò sọ di ògo níwájú wa. Ìrì àmà kọ́ bla kó ṣàìlẹ̀bọ̀. Ọlọ́run yóò sọ di ògo. Ẹ̀gàn rẹ lónìí, your shame, the Lord will turn it around and turn it to glory. Olúwa yóò sọ ẹ̀gàn rẹ, yóò sọ di ògo. Ilé àwọn àṣàǹdà yàbọ̀ kò pàyà. Ẹ bí orúkọ Jésù. Olúwa, mo gbé ojú sókè sí ọ lónìí. Ìkàpá yékèté, jẹ́ rí àánú láàrẹ gbà. Let my life receive your mercy. Olúwa, mo gbé ojú sókè sí ọ lónìí. Ọ̀nà àbáyọ mi fún àṣeyọrí tó là. Wọ́n ti pé oṣù tí lọ tán kò next by next month, by next week, we are talking about oṣù tó ń bọ̀. À ń sọ oṣù tó ń bọ̀, a máa ti wọ oṣù tó ń bọ̀, a máa wà ní different month ní, a máa wà ní different month ní oṣù tó ń bọ̀. But you are talking about next month, next week, you are talking about different month. Ẹ pọ orúkọ, ó dá kí ọ̀nà àbáyọ mi là. Pọ orúkọ Jésù, ó dá kí ọ̀nà àbáyọ mi là. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ráàánú rẹ gbà. Pọ orúkọ Jésù, jẹ́ ráàánú rẹ gbà. Ìyanu mi ṣẹlẹ̀. Ẹni tó lè fún ọ ni is only one that can give to you. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu ayé mi kó ṣẹlẹ̀. Ògo ayé mi jáde wá. Ògo ayé mi jáde wá. Orúkọ Jésù, ìyanu mi ṣẹlẹ̀. Ní Lásàrù jáde wá níbi táyé bò mọ́. Ní orúkọ Jésù, ògo ayé mi jáde wá níbi tó bá bo tiẹ̀ mọ́ yẹn o. Ní orúkọ Jésù, pé orúkọ Jésù dáadáa, kí ògo ayé rẹ kó jáde wá. Olúwa, jẹ́ kí ògo ayé mi jáde wá. Olúwa, jẹ́ kí ògo iṣẹ́ mi jáde wá. Olúwa, jẹ́ kí ògo ìrìn àjò mi jáde wá. Bí orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ògo ayé mi jáde wá. Open your mouth and pray. Lift your voice to God pé kí ògo ayé rẹ kó jáde wá. Bí orúkọ Jésù, ògo ayé mi jáde wá. Ògo ayé mi jáde wá. Ògo ayé ọmọ mi farahàn. Bí orúkọ Jésù, ògo ayé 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 mi farahàn. Ògo ayé mi farahàn. Ògo ilé mi farahàn. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí bá ti ń kó kọrin, kọrin dáadáa, kọrin dáadáa, kọrin dáadáa. Orin tí bá ti kọ́ kó ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni. Olúwa pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Mo fẹ́ kó kọ́ ẹ bó bá ti mọ̀ báyìí, bẹ̀rẹ̀ sí kọ́, practice ẹ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Mo fẹ́ kó ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni. Ó dán kó wá rẹ́rìn tó ti ń sunkún yẹn o. Are you people ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi ṣá? Yeah, because I'm trying to see whether mo pé kíní yẹn lọ lẹ́ẹ̀kan. Hallelujah. I mean, those on Facebook or YouTube ni mo mọ̀. I think those on the line, you can hear me. And I'm trying to see. Can you hear me? Let me see. Let me see the comment here. Can you hear me? Torí mo pé kíní yẹn sá lọ, ó fò lọ lẹ́ẹ̀kan. Hallelujah. Yes, okay, you can hear me. Okay. Hallelujah. Pray. Bẹ́ẹ̀ kó kọrin yẹn, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni. Ìyanu á sì ṣẹlẹ̀ ní ayé. Olúwa pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ó di dandan sẹ́ kó rẹ́rìn. Ẹ̀rín ayọ̀. Jésù pa mí lẹ́rìn, mo rín ẹ̀rín ayọ̀. Ó yá, sọ bẹ́ẹ̀. Ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rín. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ni, ó pa ọ́ lẹ́rìn. Ìdàyàyà yẹ kètèkété lè má sàkà. Ẹ̀rín ayọ̀. Olúwa pa mí lẹ́rìn, mo rín. Ẹ mo ní Jésù pa mí lẹ́rìn, mo rín lórí Pa mí lẹ́rìn òní. O gbọ́dọ̀ sunkún mọ́, Olúwa pa ọ́ lẹ́rìn. Oríṣẹ́ o, ẹ̀rín ayọ̀, Olúwa pa mí lẹ́rìn òní. Lórí ohun tó gbọ́ Ọlọ́run gbọ́ fún, yóò pa ọ́ lẹ́rìn. Oríṣẹ́ o, ẹ̀rín ayọ̀, Olúwa pa mí lẹ́rìn òní. Ẹ̀rín ayọ̀, ayérayé pa mí lẹ́rìn òní, Olódùmarè. Ẹ̀rín ayọ̀, Olúwa pa mí lẹ́rìn òní. Ẹ̀rín ayọ̀, ayérayé pa mí lẹ́rìn òní, Olódùmarè sẹ́ òkú. Ẹ̀rín ayọ̀, Olúwa pa mí lẹ́rìn òní. Ẹ̀rín ayọ̀. Ó yá, sọ fún Ọlọ́run ibi tó ti fẹ́ rẹ́rìn yẹn. Tell the Lord where you want to laugh. Ó mà mú Sára rẹ́rìn. Ó ayé tí ó ti pè fún Sára o. Òun gangan tí ó ti pè gangan rẹ, òun kan fi ara ẹ̀ ṣe yẹ̀yẹ́. Òun kan fi ara ẹ̀ ṣe yẹ̀yẹ́ pé wàá bímọ, pé ẹni yóò mọ bóyá torí pé ó rí pé òun ṣe fine, torí pé ó fine, ó fine lóòótọ́. Torí tí Fáráò bá fẹ́ mú ìyá arúgbó mọ́lẹ̀, ẹ ti mọ̀ pé nǹkan dé nù. Ẹ mọ̀ pé beauty ẹ pọ̀. Tí Fáráò ó ti dàgbà o, Fáráò gan ti gbà wọ́n gé wọlé léyìí, ó tún mọ́lẹ̀ wọlé jọ. Ẹ mọ̀ pé ó fine ni. Pé àbúyẹ ní rò pé òun ṣì young, òun ti gbó sára yìí, òun ti kó pé àbí kò dẹ̀ mọ̀ pé Ọlọ́run ló ń bá òun sọ̀rọ̀. Kò mọ̀ pé Ọlọ́run tí ó rẹ́, Ọlọ́run tí wò ó kánà pé ó rẹ́rìn-ín. Ẹni bóyá wà ní kọ́nà nulẹ̀, ẹni tí ó rí òun níbi tó ń jókòó sí pé òun rẹ́rìn. Ó tún bá pa ẹ̀rù bàbà ibi tí ẹ̀rù bá bẹ́ẹ̀ pé ó sá sí kọ́nà ni lórí ẹ̀rìn. Kò mọ̀ pé ẹni tó wà wájú ó rí ìfun ẹ̀ gangan, kò jẹ́ pé ó rí òun gangan pé ó rẹ́rìn náà. Ẹ̀rín yẹn wá di òótọ́ fún. Ẹ̀rín tó rẹ́ńjọ́ yẹn máa di òótọ́. The Lord turn that laughter to reality. Ẹ bí arúgbó Jésù, ẹ jẹ́ kí n rẹ́rìn ayọ̀ lórí ọmọ mi tí mo ti ń sunkún yìí, lórí iṣẹ́ mi tí mo ń sunkún sí. Olódùmarè, ìkàyàyà máa kó sàdá. Ọlọ́run Israẹli, jẹ́ káwọn èèyàn rẹ́rìn. Somebody say it. Tell the Lord where you want to laugh. Ó dẹ̀ kó pa ẹ́ lẹ́rìn ni o. Wà á rẹ́rìn yẹn o. Wà á rẹ́ gbogbo àwọn tó bá rí ọwọ́ bọ̀ rẹ́rìn, wọ́n bẹ̀ ọ́ rẹ́rìn, wọ́n bọ̀ ọ́ rẹ́rìn. Gbogbo àwọn tó yí ọ ká yóò bọ̀ ọ́ rẹ́rìn. Gbogbo àwọn tó ti mọ̀ nípa àtàn ayé ẹ̀, wọ́n bọ̀ ọ́ rẹ́rìn. Gbogbo àwọn tó ti mọ̀ nípa ìtàn ayé ọmọ yẹn, wọ́n bọ̀ ọ́ rẹ́rìn, wọ́n bọ̀ ọ́ yan Ọlọ́run. Ọlọ́run will repaint your life. Ọlọ́run yóò tu ayé rẹ kùn, yóò kún ayé rẹ pẹ̀lú ògo. Ìlíàlì àmúkó pẹ̀lú ìsàtẹ̀ lẹ̀kẹ́ fìlàró pàṣádà. Ní orúkọ Jésù, ẹ sọ pé yóò pa ọ́ lẹ́rìn. Olúwa yóò pa mí lẹ́rìn lọ́dún yìí, ní oṣù tí mo fẹ́ wọ̀ yìí, ní orúkọ Jésù. Ní oṣù tí mo fẹ́ wọ̀, lẹ́nu iṣẹ́ tí mo ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, Olúwa yóò pa mí lẹ́rìn, yóò pa mí lẹ́rìn. Olúwa yóò pa ọ́ lẹ́rìn ní orúkọ Jésù. Ó dẹ́ kó rẹ́rìn, ọ̀rọ̀ rẹ ò ní já sẹ́kùn. Ọ̀rí ń tàyàbà lè sọ́ńtò lè mẹsẹ̀. So shall it be. Thank you, the righteous God. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Olúwa kó pa ọ́ lẹ́rìn ayọ̀ sẹ́. Ọ̀rọ̀ rẹ kó tọ́ ọpẹ́, yóò ju ọpẹ́ lọ. Ọlọ́run tó képe tó gbàgbọ́, lórúkọ Jésù, kó ṣe fún ọ lónìí. Ọlọ́run tó wojú ẹ̀ fún àánú, kẹ́rà àánú rẹ̀ gbà. Níbikíbi tẹ́ ti gba Ọlọ́run gbọ́ fún Ọlọ́run yẹn o, níbikíbi tẹ́ ti gba Ọlọ́run gbọ́, lórúkọ Jésù, ẹ lọ rí ojú rere Olúwa. Níbikíbi tẹ́ ti gba Ọlọ́run gbọ́, ẹ lọ rí ojú rere Olúwa. Níbikíbi tẹ́ ti gba Ọlọ́run gbọ́, ẹ lọ rí àánú Ọlọ́run. Níbikíbi tẹ́ ti gba Ọlọ́run gbọ́, ẹ lọ rí ògo Olúwa. Níbikíbi tẹ́ ti gba Ọlọ́run gbọ́, lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo èèyàn tó wọnú àdúrà wá fún ìtúsílẹ̀, ẹ gba ìtúsílẹ̀. Mo sọ ní orúkọ Olúwa, mo sọ nínú ọ̀rọ̀ rẹ̀, mo sì sọ nínú agbára rẹ̀ ní gbogbo ẹni tí ayé dè tó wọnú àdúrà yìí wá, gbogbo ẹni tí ayé dè tó wọnú àdúrà yìí wá, gbogbo ẹni tó wà ní ìdè àìsàn, gbogbo ẹni tó wà ní ìdè ìgbèkùn àìrógolo, ìdèkídè tó bá lè jẹ́, mo sọ nínú ohun Olódùmarè, mo ti sọ̀rọ̀ yìí ní òkè ọ̀run, sì fi ọ̀rọ̀ yẹn múlẹ̀ ilé àmàkáìlì màsáìdà pé kí ìfarahàn ẹ̀ kó sì farahàn ayé yẹn. Gbogbo ẹni tó di ayé dè tó wọnú àdúrà yìí, ẹ gba ìtúsílẹ̀. Á líkàtà ìmẹ̀sáìdà, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀. Receive your total deliverance. You are delivered. You are delivered. Káńgẹ́lì Olúwa kó kọjá lọ, Kó bẹ̀ sí tú yín sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Aili Makaili Messiah. Begin to remove every chain. The chain of failure, the chain of stagnancy, the chain of disappointment. In the name of Jesus. Rapayaya. Begin to see yourself being free. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Amen. O ò ní bànújẹ́ mọ́ o. Bẹ́ẹ̀ ni o sì ní sunkún mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Arábìnrin, arábìnrin ni orúkọ. I know sometimes when I told you, sometimes when I look at your name and tí orúkọ, that's why sometimes I look at your name. When I look at your name, and if I can't take my eyes on out of it, I know something's going. Ẹnìkan wà bẹ́ẹ̀ yẹn, orúkọ yín bí Diamond àbí something like that. And I think I've mo rí lẹ́ẹ̀kan and I saw it again. I pray that the mercy of God rests upon you. I pray that the mercy of God rests upon you. In the name of Jesus. I pray the mercy of God rests upon you. Let His grace surround you. Whatever that surround your life, gbogbo tó yí yín ká yẹn, lórúkọ Jésù tuntun, Ọlọ́run kó palẹ̀ mọ́, kó kúrò. Kí oore ọ̀fẹ́, grace of God surround you. Let the grace of God surround you. Oore ọ̀fẹ́ yí ọ ká látòní lọ. Grace of God surround your life. Grace of God surround your life. Let your life be occupied with great things. Your life will not be empty. Filled with God's blessing. Kí àánú Ọlọ́run kó kúnnú ayé yín. Ẹ lọ́nu oore ọ̀fẹ́ yìí. Kí Olúwa kó yí ìtàn ayé rẹ padà. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. We commit next month into the hand of God. Kí Olúwa kó bá rìnrìn àjò. Àrùn Olúwa kó ṣáájú. Clear the way for you. Kó Olúwa kó bá ọ rìnrìn àjò oṣù tó ń bọ̀. O ò ní parẹ́ sínú ẹ̀. O ò ní sọnù síbẹ̀. Torí pé a fi ti lọ Olúwa tọmọtọmọ. Oore ọ̀fẹ́ dájú. Torí pé a fi ti lọ Olúwa tọmọtọmọ. Àánú kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Can you shout hallelujah? Can you shout hallelujah? Can we shout hallelujah? In Jesus' name we pray. Amen. I think next week Saturday is our Thanksgiving, our testimony day and Thanksgiving. Next week Saturday. I know that Lord God will do great things. We give you a testimony in Jesus' name. In that place that you have been waiting, receive it. Bí tó ti ń dúró ní ẹ̀ gbà á. Gba ẹ̀rí yẹn. Ohun tó máa gbé Ọlọ́run ga nìyẹn pé kó rẹ́rìn, kò ṣe pé kó máa sunkún. Ó fẹ́ kó rẹ́rìn ni, ó fẹ́ kó láyọ̀, ó fẹ́ kó ní ìṣẹ́gun ni. Ibi tẹ́ ti ń fẹ́ ìyanu yẹn, gbà á, kó Ọlọ́run yẹn kó lọ là. Ìyanu yẹn kó ṣẹlẹ̀, kẹ́ fojú rí, kẹ́ báyìí kó bẹ̀ sí ṣẹlẹ̀. Gbogbo tẹ́ gbé wọnú àdúrà pẹ́pẹ́ ẹ fẹ́ rí, kó bẹ̀ sí happen, kó bẹ̀ sí happen, kó bẹ̀ sí happen, kó bẹ̀ sí happen, kó bẹ̀ sí happen. Ọ̀nà àbáyọ gbogbo ẹ̀, let heaven activate it for your life. So shall it be. In Jesus' name we pray. Amen. Amen. Just put in mind, by God's grace, our program, those if you live in Houston area, if you live in Houston area, there's a program coming up in October by God's grace by 6 and 7. And also in Chicago, that should be in October. That should be in October. And also in the Chicago also, it has to be around the same time. So if you're in Chicago, it has to be towards that time because there's no time now till September. So, but I know if you're also in Nigeria, by God's grace, there's a program in September 6 and 7 in Lagos, Nigeria. And also in Ibadan, we are trying to do a program there in Ibadan, even though it's one day, maybe on the 22 or 24, something like that. What we want to do, we're trying to get the hall first, we secure that so we can be able to do thing. And I told you that in that Ibadan one, maybe I will need your help. I'm still working on see something, maybe just to be a blessing in the community. The LSCI is going to be, I'm planning it and I'm praying towards it and see what God wants to do through that also. And I pray the Lord Jehovah God will do great things. And also any place where I told you that we are in London this October last time. So the out there, just let us know. We plan anywhere. I told you, even though in your village of your papa, if God say go, I go. It doesn't matter the place. So yeah.
I told you, even in the village, Olúwa bá ní kí n lọ, máa lọ. Yes, I'll go. I'll go. I'll go to anywhere. It's okay. When God say yes. Praise the Lord. The Lord Jehovah God will do great things in our life. Àdúrà yóò gbà. K'Olúwa kó yí omi ẹ sí náà. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Kí Olúwa kó gbé ọ lékè. Mo ń bẹ́ nìkan sọ. Kí Olúwa kó gbé ayé rẹ lékè. Let God lift you up. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Kó omi ẹ kó mú ìwòsàn wá. Gbogbo ẹ tó ń ṣe àìsàn nínú àgọ́ ara. Gbogbo tó máa ń rìn nínú àgọ́ ara yẹn. Gbogbo tó ń crawl nínú àgọ́ ara yẹn. That is crawling, kó jáde. Ìwé ẹ̀mí àlejò kálejò tí ò fi àlàáfíà fún àgọ́ ara. Jáde lórúkọ Jésù ti Násárẹ́tì, kò sì múná. Gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo tó ń da àgọ́ ara láàmú, ní orúkọ Jésù, jáde. Ní orúkọ Jésù, jáde. Let that sickness depart from your body. Kó jáde nínú àgọ́ ara rẹ, kí ara rẹ kó gba ìwòsàn. Begin to know peace in your body. Bẹ̀rẹ̀ sí máa ìsinmi àti ìtura nínú àgọ́ ara látòní lọ. Kí ẹ̀mí Ọlọ́run kó rìn látòrí rẹ dé àtẹlẹsẹ̀ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí orúkọ Olúwa kò sì gbéga. O ò ní sọ ẹ̀yà ara nù. O ò ní sọ ẹ̀yà ara nù. O ò ní sọ ẹ̀yà ara nù. Bẹ́ẹ̀ ni ó sì rí. K'Olúwa kó dá gbogbo ẹni tó wọ́ ọmọ lọ́rọ́ ọmọ bí o. Lórúkọ Jésù, it's time. Go and have your own. Ohun tó o nílò, ọkọ, aya tó o nílò láti bímọ. Lórúkọ Jésù, k'Olúwa kó fún ọ. K'Olúwa kó bring you out of loneliness in the name of Jesus. Ká fi ìjọba Ọlọ́run ṣeré jẹ́. In Jesus' name we pray. Amen. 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 Thank you for being here. God bless you. Thank you. I appreciate you. Thank you. See you later on by God's grace. Remember, give your service and worship before the Lord. Remember, I say service is about service. Serve the Lord. And how do you do that? Find a local place to worship in and serve Him. Serve Him with everything you have. And I pray the Lord will serve Him with your gift. The Lord Jehovah God will do great things in your life. In Jesus' name. God bless you. Bye bye.